Wa làgbà ó kàn. Okú ìrú awo ọba ló dífá fọ́ba lóde Ọ̀yọ́. Okú àgbàdà awo òde Ọ̀dọ̀fin. Ara òwú la mọ̀ bù tá a mọ̀ fi ṣèní òwú. Àwọn ló dífá fún àgbààgbà mẹ́fà, wọ́n ń lọ lé Olúfẹ̀, wọ́n ń lọ rèé tọrọ ogbó. Ìwọ ọ̀dà tiẹ̀, èmi ọ̀dà tèmi, gbogbo wa ńlàgbà ó jọ kàn. Gbogbo wa ńlàgbà àgbà yóò jọ kàn. Orí tèmi dọ̀rùn rẹ̀. Ẹ gbọ́ bódò láyé Àrẹ̀mú ti wí. Ó ní kò sí ohun tí kì í rẹ̀ láyé. Ó ló rẹ̀ sóbí, ó wu kókó. Nígbà tó rẹ̀ bàálù ńlọ bá já. Ọ̀rẹ́ olórí wọ́dà ọ̀nàwó ìjọba. Ìgbà tá à ń bẹ léwe, òun ni gbogbo ara wa ti jí pépé. Gbogbo ẹ̀yà ara tá a ní lọ́kọ̀ọ̀kan, òun làwọn àgbààgbà mẹ́fà tí wọ́n ń lọ rèé tọrọ ogbó. Ẹ̀yin ẹ máa wo ojú wa tó ti gún régérégé. Tó bá pẹ́, ojú ò ní lè rína mọ́. Eyín wa tá a ti fi ń jẹran, nígbà ó bá pẹ́, eyín ò ní lè gé ẹran mọ́. Etí wa tó ti ń gbọ́rọ̀ wéréwéré, ìgbà tó bá pẹ́, etí ò lè gbọ́rọ̀ déédéé mọ́. Kì bá ṣakọ, kì bá ṣabo nínú wa, ohun pàtàkì tá a ní múlò náà ni pé tó bá ti yá, ẹ̀yà ara yóò da ikọ̀ sílẹ̀. Ìgbà tẹ́ ẹ bá ń fi kinní gún kinní, kí mọ̀kínní kó mọ bá mọ̀kìnní ṣeré. Mọ̀kínní ò jẹ́ kí mọ̀kìnní ó gbádùn. Nígbà ó pẹ́ ni mọ̀kìnní bá lóyún, mọ̀kìnní bímọ. Nígbà ó pẹ́, mọ̀kínní ò lè gbérí mọ́. Àṣé èèkàn làgbà, tó bá kan ni kì í yọ̀ wò. Gbogbo wa làgbà ó jọ kàn. Èèyàn kan dàgbàdàgbà ó kú, wọ́n wá ń gbé e dìgbàdìgbà. Èèyàn kan ń bẹ níbẹ̀ ló bá ń bẹ̀rín sí i. Òkú náà ń sọ pé yóò kàn ọ́ gòdògòdò. Òní kú, ọ̀la sì ń sunkún. Bá a ti sìnkú òní, bẹ́ẹ̀ la ṣe sìnkú ọ̀la. Àní ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín. Àgbà fẹ́ dé, ta ó rẹrù ta ò lè gbé. Ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín. Àgbà fẹ́ dé, ta ó rẹrù ta ò lè gbé. Ta ó rẹrù ta ò lè gbé o. Ta ó rẹrù ta ò lè gbé. Àgbà fẹ́ dé òwe. Ẹ jẹ́ ká fiṣẹ́ dára ní mọ̀jẹ̀sín. Àgbà fẹ́ dé, tẹ́ ó rẹrù tẹ́ ò lè gbé. Bí ẹ̀kan bá ti ń hewú lóòtú fẹ̀ láyé ijọ́sí, wọn ní ó ti yẹ kó kú. Ẹni tó bá hewú, ó ti gbọ́jọ́ kú ni. Nígbà tí ó dijọ́ kan gèdè, ìní Ajítẹlẹ́rù ló bá hewú. Gbogbo wọn bá ń wí pé ẹ wewú lórí rẹ̀ ni, ó ti yẹ kó kú. Tó bá yọ síbí, wọn ló ti yẹ kó kú. Ó lémi lòún ṣe, wọn ló ti hewú. Tí mo bá wá hewú, sọ yẹ kí n kú ni. Wọ́n ní tá a fi dígbà rẹ̀ ni pé ẹni tó bá ti hewú kó máa kú ni. Òun náà wá mú àrùn gbàdí, ńlọ bá lóko aláwo. Babaláwo ló ní kó ní àgùntàn, ó ní kó fi ṣètùtù. Ní bá fi àgùntàn, wọ́n fi ṣèrúbọ fún un. Ìgbà tí aláṣọ àdá dé ni wọ́n bá mú irun àgùntàn, wọ́n gbọ̀n sí gbogbo ìlú. Gbogbo ẹni tí bá ti ń kọjá, irun àgùntàn ń gbọ̀n lé wọn lórí, léwu bá ń yọ lórí wọn. Ọjọ́ tí wọ́n dá pé kí wọ́n jọ pàdé láàfin, kó wá sọ̀dí rẹ̀ tó fi lóun ò ní hewú. Irun àgùntàn ti gbọ̀n sí gbogbo kálukú lórí. Àtọ̀tún ìlú, àtàró ìlú, gbogbo olóyè, àtọba tí ń bẹ lórí ìtẹ́.
Ewu ti yọ lórí gbogbo wọn. Wọ́n á mú un sáàrin ìlú. Wọ́n ní èmi nìdí rẹ̀ tó fi yẹ tó fi ní kú, ó ti ewu. Ó ní kí wọ́n wo orí ọ̀tún ìlú wò. Gbà tí wọ́n ó ṣí fìlà tí wọ́n wo orí rẹ̀, wọ́n bá ewu. Ó ní kí wọ́n wo orí akọgun. Wọ́n tún yẹ orí rẹ̀ wò, wọ́n tún bá ewu. Ó ní kí wọ́n wo orí ọlọ́jà láàrin ìlú. Wọ́n tún yẹ orí rẹ̀ wò, ó ti ewu. Ó lè mi lẹ wá pé mo ṣe. Wọ́n bá ní, ah, nígbà tí gbogbo wa ewu, ẹ wá já forí ewu jinra wa. Ní bá ní àforí ewu jinra wa lónìí, àní para wa mọ́. Ará wàrẹ̀wàrẹ̀ ẹ̀fẹ̀, ẹ forí ewu jinra wa. Ṣé owó tẹ́nìkan ní lẹ́ńtorí rẹ̀ tẹ́ ń bínú, ẹ jẹ́ àforí ewu jinra wa. Ọmọkùnrin níyàwó jòjòló bí ìyáálé, ó sì ń bínú rẹ̀ nítorí pé wọ́n ò bọ́kùnrin, ẹ jẹ́ àforí ewu jinra wa. Ilé ńlá lẹnìkan kọ́, ilé alárinrin ilẹ̀ nítorí ẹ̀ tẹ́ ń bínú sí, ẹ jẹ́ àforí ewu jinra wa. Òkìkí ọlá àti iyì ṣe bóun lẹnìkan ní lẹ torí rẹ̀ tẹ́ sì ń bínú, ẹ wá jẹ́ àforí ewu jinra wa. Aya tó rẹwà sóun lẹnìkan gbé sílé, ẹ jẹ́ àforí ewu jinra wa. Ọkọ tó láfínjú ṣe bóun lẹnìkan ní tẹ́ ẹ ṣe ń bínú, ẹ jẹ́ àforí ewu jinra wa. Ǹjẹ́ àforí ewu jinra wa lónìí, àwa ò kú mọ́ o. Àforí ewu jìn. Ẹ forí ewu jìn mí o. Àforí ewu jinra wa. Àforí ewu jìn. Kọ́kọ́ ó gbó, káyà ó gbó. Àforí ewu jinra wa. Àforí ewu jinra wa. Àforí ewu jìn. Gbogbo ìwà rẹ̀, ìwà rẹ̀, gbogbo ìwà rẹ̀. Ẹ forí ewu jìn mí o. Àforí ewu jinra wa. Àforí ewu jìn.